Ti ṣe o, ti ṣe o. Ó yá baby o, baby o, baby ló go fa, baby o, baby o, sweetie ló go fa. Lelelele, mama lelelele, lelelele, mama lelelele. Ale pẹpẹ dẹ, pẹpẹ dẹ, ọ̀làlẹ̀ pẹpẹ dẹ, pẹpẹ dẹ, ọ̀làlẹ̀ pẹpẹ dẹ, pẹpẹ dẹ, ọ̀làlẹ̀ pẹpẹ dẹ.
Ruby, Ruby Lanshi, DJ Real ti wà online.
Kéré wàwà, kéré wàwà, kéré wàwà, chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni wàwà kéré kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwà, kéré wàwà, kéré o. Ìbàjẹ́ ni. Màmá kéré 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 wàwà o. Ìbàjẹ́ ni. Kéré wàwà, kéré wàwà, kéré wàwà. Ìbàjẹ́ ni. Wàwà kéré wàwà, kéré wàwà, kéré wàwà, kéré. Ìbàjẹ́ ni.
You know, there's this crazy guy on my school, very crazy and naughty guy. So, but at the end of the day, àti everybody graduate to one lọ́tọ̀, and the fuck I had to school because it was just so naughty.
Sure, but ṣó naughty tó mi ṣá?
Just I mean the naughty, like, I mean the naughtiness, man.
You know I'm crazy, man.
Ah, you ẹ̀rù máa gbà yẹn sí you, máa sá lọ, wọ́n máa ṣe nìyẹn.
Prove it.
Yeah.
Prove it.
Àti baby.
Ìbàjẹ́. Kéré wàwà, kéré wàwà, kéré wàwà, chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni wàwà kéré kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwà, kéré wàwà, kéré o. Ìbàjẹ́ ni.
Ẹ ṣífẹ̀là ayé torí ó lè mọ yà yín lẹ́nu pé kí ni ọ̀rọ̀ pọ̀ tún pè yín sí lẹ́nìí ṣé nínú ilé tá à ń gbé àwa observant o. Torí nínú ilé àwọn rádaràda kan ti ń ṣẹlẹ̀ bí rádaràda ṣe ń ṣẹlẹ̀ nínú ayé. Tẹ bá observe nínú ayé nìsín, ijó tí wọ́n ń jó lélẹ̀. Èmi ò rí bí téèyàn ti máa jó tí ó tún máa kábàámọ̀. Kéèyàn máa jó kó máa kábàámọ̀, ijó alábàámọ̀ òun ni wọ́n ń jó. Orí burúkú tó wá ń ṣẹlẹ̀ nínú ilé gangan tí mo fi pinlẹ̀ ọ̀rọ̀ mi, òun ni ọmọ Bùsáyọ̀. Olórí burúkú ọmọ àtìdí jẹun, olóṣó ńlá tí ẹ landlord gbà sílé. Ẹ̀yin tí ẹ sì jẹ́ chief tenant, ẹ rí nǹkan sọ sí. Ẹ wo orú ọmọ òun, ó ti sọ ilé dìdàkudà. Iwájú ilé ni wọ́n ti wá ń pick up ẹ̀, ó lọ sí oríṣiríṣi ọkùnrin ní ń gbé wálé. Ìyún dá o, àti ẹni pullover.
Bamba tó bamba.
Yóò dáa fún ọ bọ́ bá tù bọ́ bá nítorí qualification gan ló sùn ọ. Ó lọ sí ìdí gan lébè ẹnu ọ̀gán yán. Ìyún ó ti balẹ̀ jẹ́ ní tiẹ̀ pátápátá. Torí tí bá lọ tí bá ìṣèkòkò ìkùkùkù ìkùkùkù gbogbo bí àwọn kìíní ṣe ń gbọ̀n, ó ní àwọn ọkùnrin forí gbára wọn nù lé. Sẹ́ẹ̀rí pé ó ti fẹ́ dàrí àjọ nù lérú tó wáyé ká lajúlẹ̀ kí àwọn ọmọ ìkọ́ sì balẹ̀ jẹ́ kan fọ́líká torí tó bá ń ṣòṣì wọn ń ta àwọn èèyàn ń náwó sílé wa o.
Ẹ̀yin ọ̀rọ̀ pọ̀. Àtijọ́ mo ti mọ̀ ẹ̀yìn ikọ̀ sọ ọ̀yọ́ ọmọkọlọ dání wò, ṣùgbọ́n lẹ́nu yìí ọ̀rọ̀ rẹ̀ ọmọkọlọ dání sọ ọ̀sọ́ Ẹ̀yìn ọ̀rọ̀ pọ̀, chief talent, ṣé ń gbọ́ ó tọrọ lè ọ̀rọ̀ pọ̀ sọ o, torí pé ọmọ Ìbùsáyọ̀ ó ti fẹ́ balẹ̀ jẹ́ o, ó ti fẹ́ bayé jẹ́ kó tó bọ̀rùn jẹ́.
Ẹ̀ ń tó jí mi lé ní.
Ọkùnrin dúdú funfun pupa, ṣé òun ní kẹ̀ǹṣò ni? Ṣé kí ni kò rẹ̀ ni? Ṣé kò tún lè iṣẹ́ kẹ̀ ni? Ṣé kò rẹ̀ lè iṣẹ́ ni? Ìjọ ojúmú kí ó dé? Ẹ wá solution sọ̀rọ̀ ẹ o.
Ayé ọ̀rọ̀ pọ̀, ẹ wò, kí ló ṣẹlẹ̀ gangan tó yẹ pé ìdí onídìílẹ̀ yìí ń rí ẹ̀rí tara yín? Ilé ayé yìí ti wà civilization, gbogbo èèyàn ló ti mọ nǹkan tó bá wù ní kálukú ló lè ṣe. Kí ló pọ̀ yín pẹ̀lú èèyàn kan ṣaṣẹ́wó àbí èèyàn kò ṣaṣẹ́wó? Bó bá wù yín, gbogbo nǹkan tó yín náà bá fẹ́ ṣe, ẹ lè ṣe fúnra yín.
Ó fọwọ́ ara ẹ̀ gbalé ni ní nǹkan tó sì wù ní gbèsè ayé ẹ̀ ló fi lé ayé ẹ̀ lò. Ẹ̀yin ẹ má rẹ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́ ẹ̀ tún bọ́ tẹ̀ ẹ́ bọ̀.
Ẹ chief tenant, ẹ jọ nítorí ọlọ ẹ bọ́lẹ̀ mbẹ jọjọjọjọ, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, gbogbo ọ̀rọ̀ ni mo gbà ọ́ kí ẹ mọ́mọ́ mẹ́nu lọ Ọ̀yọ́ o. Tẹ bá tiẹ̀ fẹ́ bóun ṣe mọ̀ pé àtọ̀rìn wà lóhun ó cross over ni. Ọ̀yọ́ Ọ̀yọ́ kì í ṣe ìlú téèyàn rí fín o. Tẹ bá gbọ́ Ọ̀yọ́ ìṣe ìlú àárín fín, ẹ mú wulẹ̀ mẹ́nu lọ́bẹ̀. Àti wípé ṣe mọ̀ pé ńgbà mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo mọ̀mọ́ ń gba kọ́nàkọ́nà ni. Ẹ̀yin gangan làgbàyà tẹ́ ẹ̀jẹ̀ kí lè tó. Bẹ́ẹ̀ ni gbogbo òṣèkúṣe àti bẹ́ẹ̀ ṣe ń wo àwọn ọmọ ibi tẹ́ ẹ fẹ́ jẹ kò jẹ́ ẹ̀gbọ́n mọ́. Bẹ́ẹ̀ ni ẹ wà lára àwọn ọkùnrin tó fẹ́ dànù léèrú.
Ẹ fa àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Tẹ́yìn bá ní interested, tẹ́ wà interested ní kẹ̀kẹ́ mi mọ̀. Tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo lè bá yín bá wọn sọ̀rọ̀. Nígbà tó ti wà nù ilé yìí, ó di tẹ́nàntì mélòó tó sọ wípé ẹ ìyàwó wọn wá bá yín o, àbí tó sọ pé èèyàn kan o, ó wọnú ilé ẹ o, àbó wà gbọ̀kọ̀ lọ́kọ̀. Àwọn customers rẹ̀ ìtànà ti ń wá, ibẹ̀sẹ̀ ló ti ń rówó tóun náà fi ń sanwó léyìí. Bó ṣe gba léyìí tó ń rówó san, bẹ́ẹ̀ náà ìwọ náà ṣe gbà tó sanwó. Ẹ ta wọnú ẹ, ẹ fọmọ ọlọ́mọ lè jẹ́ kó máa lọ jẹ́jẹ́ rẹ̀.
Ṣé èmi ni tó bá wù mí kí n sọ? Ṣé jọ́dá ti mọ̀ mí, èmi máa ń jẹ ìranù àbàṣà, èmi máa ń jẹ́rú àwọn oúnjẹ kóúnjẹ báwọn. Kò sí wàhálà, mo ti gbọ́ bá ṣe máa máa wí tẹ̀ níjà wí torí ní tẹ́ ẹ fẹ́ jẹ. Tẹ́ ẹ fẹ́ jẹ òbí ẹgbọ́n.
This is a free one.
For Ẹ sọ ọ̀tá ẹgbọ́n ẹ
It is a free life. Ẹ sọ ọ̀tá ẹgbọ́n. It is a free one. It is a free one. It's a free life. Anybody ló like láti lè jáde orí ẹ̀ bó ṣe wà. Bó ṣe wà yìí, ó lè mú òsì ẹ. Kó bẹ̀rẹ̀ sí ní tìbọn mọ́tò tó bá wọ̀ ẹ́. Ó lè tìbọ̀ jíìpù katakata. Ó lè tìbọ̀ katakata. Jíìpù tó bá wọ̀ ẹ́.
Má ti mọ fòsẹ̀jì kiri àgbáyé mọ́dà.
Kí ló dé ṣe lè tìbọn?
Fòsẹ̀jì aláyé lálẹ́. Aláyé lálẹ́. Kò sí wàhálà.
Bàbá oníbàbá tó ń ṣe ìkómọ tó pè wá pé ká máa bọ̀ ká torí ẹ̀ múra tá a lọ síbẹ̀. Ẹ jẹ́ ká tètè lọ. Ṣé o pé táwọn àbá bá ti ṣe rábà náà, aago 4 ló ti lù yìí, àwọn àbá ti máa ṣe rábà náà, tó sì ṣe rábà náà, ẹ̀bà ló kù. Bàbá wa lọ pẹ́ débẹ̀, àní ló jẹjẹ, bàbá ọlọ́mọ tún máa bínú sí wa, ẹ jẹ́ àmà lọ.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ mọ̀ ní sọ àwọ̀ bá yín.
Ẹ tẹ̀lé mi.
Àjọ rìn.
Ẹ tẹ̀lé mi. Lórí ọ̀rọ̀ yìí àbọ̀rọ̀ Ẹ kò sí wàhálà.
Ẹ máa lọ. Ẹnì sọ.
Ọlọ́run yẹn mẹ́wàá.
Ẹnì sọ. Akíndanidání àgbàlagbà, ìrìnàjò wọn ti yẹ, wọ́n sì rìn wọ́n wọ́. Kíyàn mọ́ sọ ojú tìǹà àtàgbèrè tí. Lọ́nà wo? Ṣé tí mo ní àtọ̀rìn wá? Ẹ̀ṣẹ́ lu ìlò tiwa ní ṣé dèjì ẹ bá tayé mu ni? Kí ló dùn ẹ̀bẹ̀ mọ́ sí?
Àti ẹ̀wá dúpẹ́ fọlọ́run. Èyí tẹ́ mú wá lọ́tẹ̀ yìí, ọmọ dáadáa ni, ọmọ tó máa fẹ́ rèé o. Àmọ́ mọ̀ pé òní kan ṣe à ń fọ̀ sí ni bọ́ ọmọ tẹ́tí ẹ̀ mú wá.
Okay, thank you, ma.
Ọmọ rẹ̀, my dear, I love you so much. Kó bá mi káwọn parent ẹ, kó ní mo ní kó kí wọn. We are coming very soon for you. Yeah, you are my wife. Ìyàwó mi nìyẹn. Ah, a ti dúpẹ́, mo like ẹ, mo ti ẹ̀ fẹ́ràn ẹ̀. Ọmọ dáadáa ni ó ṣe, bàbá mi ọmọlá mi n complain.
Tẹ́ complain.
Yeah, mi lè complain. All right, all right, take care of yourself. Mo fọlọ́ ṣọ́ yín o. My dear, take care of yourself. Bá mi káwọn parent ẹ. Bá mi kí gbogbo wọn. Thank you.
Ó wá ń bẹ̀bẹ̀, ó ṣẹ́jú pẹ́pẹ́pẹ́. Àwọn tó yẹ kó fún lówó, kò fún wa lówó, kò sówó lọ́wọ́ ẹ̀. Àwọn táwọn á di òrò gan, àárọ̀ òrò jẹ, ó yí gbogbo kẹ̀ káàkiri káàkiri, àfojúbẹ́ sọ, àfẹnubẹ́ sọ, ó ní ẹ ìwọ bákan bákan, ìta ló ti fẹ́ máa gbé. Ẹ gbé lọ, owó lórí sọ ẹ fún wa lówó.
Ẹ jọ̀ọ́, ṣé nítorí owó ọlọ́mọ àbí owó kílẹ̀ wá gbé? Mi ò tí ì ní.
Bàbá. Kílé tẹ gbowó àbúrò mi tẹ̀ fún change.
Abẹ́ máa gbọ́. Ẹ lọ́dà sábà ń gùn mí nínú ilé yìí o. Ló ẹgbẹ́ mi ò fábùrù ẹ̀ ṣéèjì ló ṣe wá múra kàkàkàkàkà.
Ẹ̀yin tẹ́ gbowó ẹ̀ tí mo pẹ́ máa fún change ni.
Mo ti mọ̀. Nígbà tó ti wọṣọ bí àwọn Àmọ̀tẹ́kùn, bí àwọn Gani Adams tó ń káàkiri káàkiri. Ó wọ aṣọ tó wọ̀ kò lè jẹ àwa, ó bá jẹ́ kí ni ò bá jòdù. Àwọn akọ́ta wá láti Ìbàràpá, Sunday Igboho gan ò ṣe tó gbogbo eléyìí. Ẹgbà tó bá gba àwọn alọ́wọ́ lè lọ́wọ́ Fúlàní, kò ṣe gbogbo wàhálà lè ṣe ń jì ẹ tí bá ti gbowó tó kùn lọ, àgbèjà àbórí ẹ̀rọ tó ń rọ owó sí fún.
Lẹ́yìn bá tó bẹ̀ kẹ́ máa fún mi change yìí.
Èmi bá tó bẹ́ẹ̀.
Ó fi mí díwọ̀.
Ẹgbẹ́ mi òṣì dà.
Èmi lẹ́nu òṣì. Tí orí wọ, ìwọ ló ń kọ́ sí gbogbo ilé.
Kí lẹ̀ kọ́ sí?
Ìwọ ni tó bá yẹ kó ti gbà kó ti ṣe gbogbo nǹkan tó ní kó.
Ẹ jọ ẹ jọ ẹ jọ. Wọ́n ní tẹ́kẹ́ mi ò sanwó ná, ẹ mú gbà mí ẹ̀ka lórí wáyà. Kí ló ṣẹlẹ̀? Owó náà ti gbé aṣọ papọ̀ mọ́ra wọn.
Ẹ mo ti mọ̀ pé búrà ẹ lọ kálẹ̀ mi ti mọ̀ pé o ní búrà tó pọ̀ ní. Má ti wọnú yàrá yìí máa kó gbogbo búrà yìí. Tó tún ti ráyè wọ búrà mi báyìí. Tó bá sì
Ẹ kò sí ìyọnu, ẹ wọlé kẹ́ máa mú gbà mí.
Ẹ sanwó kó gba búrà yìí.
Kò sí ìyọnu, mo bá yín dè mọ́. Ṣe bẹ́ẹ̀ fẹ́ tẹ̀ ni, mò ń gun òkè lọ́sìn, mo fẹ́ lọ mú owó náà. Tó bá wá bí yín dà, mo tún sọ, tó bá bí yín dà, ẹ má mú búrà mi sílẹ̀. Ẹ̀yin àgbàyà gbòòṣì rárá dáa.
Bí o kí lọ tẹ́lẹ̀ sì ní búrà òun náà ikú ti jẹ́ lórí o. Búrà tó yẹ pé ikú ti jẹ́ lórí. Lọ́wọ́ búrà. Àwọn tàbá ń gbọ́ búrà. Àwọn tó kọ́ búrà wá láti Brazil gan àmú búrà wọn. Lórí ìwọ ló ń fa lójú.
Tọwọ́ yín yẹn bá kàn mí.
Tó bá ti wá sanwó, wèrè kejì tá a lọ bá tó tọ gbogbo jẹnẹrétọ̀ sílẹ̀ lọ́sàn gangan torí pé wọ́n yọ ọ́nà lórí wáyà. Ṣe pé gbogbo ẹ̀ àwọn èèyàn lè sùn nínú ilé báyìí tó fi ń sọ̀pọ̀ látọ̀. Ọ̀dọ́ ní jẹnẹrétọ̀ lọ́sọ̀ ìbá máa tó yọ náà. Ẹ tálọ́ kẹ́mi àbùsí ẹ jáde ẹgbẹ́ orí wa o. Àwọn ológun kú ló pọ̀ nù lé. Àmọ́ èmi mọ̀ pé chief tenant ni mí. Tẹ́yìn náà ṣe jẹ́ chief tenant nínú ilé. Tẹ́yìn bá mi ẹ bá mi nínú ilé yẹn ẹ sì padà lọ ni. Ọ̀rẹ́ mi àti yín dàbí ẹlẹ́wọ̀n àti tenant ta. Ẹ̀yin tí ń gbọ́rọ̀ mi ẹ ti ń dúró. Ẹ̀yin wà responsible. Tó láwọn ẹlòmíì lọ bá fún wọn pé kọ́ lọ sí ilé ìwé báyìí. Bí ẹ lọ sanwó o, ẹ lọ ṣe báwo. Èmi ò fowó ra data, èmi àrọ̀ Facebook, èmi pé WhatsApp ló máa rà. Èmi nǹkan tó ń fowó ṣe nu. Àmọ́ yìí, ọwọ́ kan lè máa sanwó, ẹ fowó náà yóò wà.
Bàbá náà lọ ṣe mọ̀ pé à ń ṣọmọ bẹ́ẹ̀, a kì í ṣèyàn bẹ́ẹ̀ rárá ṣẹ́rí. Ṣé owó tó wà lọ́wọ́ agan báyìí, owó tá a fẹ́ fi jẹun ni. Kò sì sí owó púpọ̀ lọ́wọ́ àbọ̀ tó bá ti di ìrọ̀lẹ́, mọ́mì máa àwọn parents wa máa send owó fún wa, a máa wá sanwó náà fún yín. À ń ṣèyàn bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, à ń ṣèyàn bẹ́ẹ̀ àtọ́. Ẹ ní
Ẹ má wọrí, tó bá ti di ọ̀rẹ́, tó má ti send owó yẹn bá èmi gbogbo báyìí máa kó fún yín. Ẹ jọ̀ọ́, èmi máa kó fún yín.
Ọmọ gidi nínú ẹjọ́ ọmọ gidi bẹ́ẹ̀ ṣe ń jọ́ ọmọ gidi. Ẹ má wo àwọn ọkọ̀ tó ń yí ti káàkiri, tó ń ṣe yàmàyàmà, tó ń ṣe yòrò, tó ń ṣe ní bàlàbàlà, tó ń ṣe ní kòlòkòlò.
À ń ṣèyàn bẹ́ẹ̀, a lè ṣe irú bẹ́ẹ̀, ọmọ Ọlọ́run wa.
Bí èkó jẹ́, you are my girl, you are my daughter, you are my sister, you are my everything, you are my jolly jolly. Bí èmi jẹ, ẹ bá mi ní sàwọn ọlọ́gbọ̀n àwọn ẹ̀kọ́. Ẹ pé ṣe ní bàlàbàlà, ṣe ní bòlòbòlò lọ́gbà kí n sàgbà yìí.
Kéré wàwà, kéré wàwà, kéré wàwà, chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni wàwà kéré kéré wàwà kéré ìbàjẹ́ ni.
Báwo lẹ ṣe wọlé?
Gate man ló jẹ́ ká wọlé. Ọmọlára lorúkọ mi sí.
Okay.
Èmi àti ọ̀rẹ́ mi làwọn ní.
Oh! Ẹjọ́ wà ní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ dẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
I see. Wow. So nǹkan kan náà lè rí ìjọba.
No, à ń ṣe kankan náà.
Okay.
A yàtọ̀ sí.
Okay.
Mo fẹ́ rí yín nínú ilé, mi mọ̀ bóyá ẹ lè excuse me.
No. I don't even know you. In the first instance, o wọlé mi without my consent. Mo dákẹ́ mo ní wẹ̀. Now you are saying o fẹ́ rí mi nílé.
Ẹ má bínú sí.
No, it's wrong. Kí n mú ẹ wọlé kó bá mi sọ̀rọ̀, I don't understand you. For what?
Ẹ má bínú, mi mọ báwọn ṣe jẹ́ ni, so mi fẹ́.
Kí ló kọ̀ kí n tiẹ̀ tá mi wọ́? Hello, please jọ. I don't like it. Má jẹ́ kí n embarrass ẹ.
Ẹ má bínú.
Sọ tó bá fẹ́ sọ and just get out of my house now.
Ẹ má bínú sí. Mo tẹ̀lé wá bẹ̀yìn. Ó lóun ṣẹ́yìn. Òun náà dẹ̀ ti realize gbogbo mistake ẹ̀, ó rí pé nǹkan tó ń ṣe ò dáa. Òun ni mo ṣe ní pé kí wọ́n á bá mi sà. Gbogbo nǹkan tó bá ṣe fún yẹn, dáríjì. Ẹ má bínú.
Okay.
Ó léèyàn dáadáa ní yín sọ̀rọ̀.
Okay. Ẹ ní má jẹ́ kí n gbọ́ ọ̀kan lẹ́nu. Just keep shut. Now, ṣé ó sọ nǹkan tó ń ṣe fún ẹ?
Kò really go into details.
Go into details.
Ó kàn sọ díẹ̀ fún mi, sọ mi dẹ̀ ní kó má worry pé màá bá bẹ̀rẹ̀.
Ah, okay. So, please, jọ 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 jọ. Má jẹ́ kí n gbọ́ kankan lẹ́nu ẹ, please, just keep shut.
Náà dákẹ́.
Èèyàn gbé ẹlẹ́yìn kó abọ́ bẹ̀bẹ̀, o ò mọ ohun tó ṣe, kò fún any details, ó dẹ̀ fún ìpò yẹ kó o tẹ̀lé. Now that shows that o ti ready. You now go back, ẹ wọ́n lọ bèrè nǹkan tó ṣe fún mi lọ́wọ́ ẹ̀, á wá sọ nǹkan tó ṣe, ọ̀wá jókòó fún ẹ, ọ̀wá rò bóyá ó yẹ kó o tẹ̀lé wọ́n rẹ̀ or not. Okay?
Ojú tó ti mọra ò lè sọ pé òun ò mọra mọ́. Ẹ má torí Torí nǹkan tó ṣe fún yín tẹ́lẹ̀ ní bẹ̀bẹ̀ ẹjọ́ sẹ́ẹ̀tì ẹ̀rọ tó lè.
Sórí mo gbé ẹ báyìí ìgbà tó wọlé. Ẹ́ mo gbé ẹ báyìí because mo wò múra yín, mo rí pé ìmúra yàtọ̀ síra wọn pé òkè ó yẹ kó rí tiẹ̀ pé díẹ̀ ju tiẹ̀ lọ. But from nǹkan tó dára pẹ̀lú ẹ̀sìn, mo rí pé orí ẹ̀ ò pé ibà ló wà. Like even below. Now listen. Sórí mi ò ní fẹ́ embarrass ẹ ju bí mo ṣe ń sọ ẹ lọ. Just leave my house now.
But babe, this is normal. Hello, you heard him. He said you guys should leave.
Ajá! Ajá!
Wọ́n ní kẹ́ kúrò.
Ajá! Sórí tí n bá tún gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu ẹ̀, máa disgrace ẹ̀. Ìwà ajá òpònú aṣáwó olóṣè.
Nígbà tí ṣe bẹ́ẹ̀ kò kí ẹ má sọ.
Máa sọ kọ́kọ́ wálẹ̀ bó ṣe rí bó ṣe wọ̀ tó.
Baby, baby, calm down, calm down. Please no. Baby, ó ní kẹ́yìn náà máa lọ, ẹ máa lọ Ẹ máa lọ, please go.
Get out of my house.
What is it? Wọ́n ní kẹ́ máa lọ.
Ṣé wọ́n kẹ̀?
Wọ́n ní kẹ́ máa lọ, ẹ máa lọ. Ẹ ní kẹ́ máa lọ, ẹ tẹ̀sí máa lọ náà. Oh God. Baby, calm down, calm down. Baby, baby, I go, oh God. Ẹ ní kẹ́ tẹ̀sí máa lọ, ẹ máa lọ, please go. Oh God.
Wọ́n ṣe rí.
Baby, baby.
Aṣáwó.
Kí ló ń ṣẹlẹ̀ gangan? I don't understand.
No, ṣé bí ọmọ ajá tí mò ń fẹ́ tẹ́lẹ̀ yẹn nìyẹn.
Wait ẹ̀ dúró ná. Wait tó fi ṣọ́ géètì yìí, ṣó ti ẹ̀ ṣe yẹ kó lè aláì idiot kọ́nu géètì kó wá bá wa.
Ṣé o mọ̀ pé ọmọ tí mo sọ fún ẹ pé mo fẹ́ gbà yẹn, ọmọ ajá tí mo ní pé everywhere tó bá pé tó bá ti rọ́kùnrin bá àfikún bá ní nǹkan pọ̀ everywhere.
Oh, that idiot.
Ó ní ẹ̀ náà.
Oh God, baby. Idiot, bó lè ṣe máa jẹ́ kó wọnú ilé wá bá wa now? I don't understand.
Mo ti fún ọ ní size kò ní padà wá bímọ. Àbọ̀ tí orí tó ń lọ yẹn má ti lọ. Because ọmọ yẹn mi ò trust ẹ. Ó máa dé sọ́nà sínú ìmọ̀ àrùn ìbára mi títí. Just
Baby, ó yẹ kó mọ̀ pé wọ́n bí dá. Wọ́n bí dá. But ó ti bà dé mi jẹ́ ṣòwò bẹ́ẹ̀. And I don't want to see that girl in this house anymore.
Kò tiẹ̀ lè wá bímọ. Nǹkan tí mo ṣe fún wọn kò lè wá bímọ.
Báyìí kí nínú ilé wa mọ́ ọ.
Bùsáyọ̀, o ò lè sunkún parí o. Ó ti tó náà. Ah ah. Sorry. Sorry. Ó ṣe kí náà. Ah ah.
Jó kí ni gbogbo òṣì tẹ́ ń ṣe yìí náà? Ìwọ jókòó sí òun fọwọ́ ra lórí, ó ti tó náà, ó ti tó náà. Jọ ṣé nǹkan tó ṣe ṣó dáa? Ṣé nǹkan tí Bùsáyọ̀ yìí ṣe ṣó dáa? Títí tí ni wọ́n bàjẹ́ tó nídìí ló ń dà náà. Òun ṣòṣì káàkiri, òun fòṣì ṣayọ̀, òun rò pé nǹkan gidi ló ń ṣe. Bẹ́ẹ̀ náà ló gbé mi lọ sọ́dọ̀ bóyá man friend ẹ, bóyá boyfriend ẹ, òun ò sọ ìpàtó kan tó ṣe fẹ́ nìyẹn lọ́jọ́ yẹn. O kò sọ fún mi pé o ṣẹ́ o, má yẹn wá rán mi padà sí ẹ, o wá lanu ẹ, o ṣàdúró nǹkan tó tó yẹn. Tó lọ fojú mi ra rẹ̀ tán, ìyẹn sọ pé ìkọ̀kọ̀ náà jọ ni wá. Ó mọ̀ bó sì ló ṣe, èmi á mọ̀ pé nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn ló ti ṣe. Tó ò jẹ́wọ́ fún mi ká tó lọ, èmi á wá tẹ̀lé ẹ lọ. Ó dé fi rédèrèdè yí mi lára, jọ̀wọ́ lẹ fẹ́ change. Gbogbo àwọn ìwà òṣì, ọjọ́ ògbógbó lẹ fẹ́ change. Ká ní pé ẹ̀ ń ṣe kíní pé kò tiẹ̀ ṣe kọ̀tẹ̀ tẹ fẹ́ ṣe for a very long time. Ọjọ́ òun gangan ni change fẹ́ dé fún yín. Ṣé kò tẹ bá continue lélẹ̀? Eléyìí wá bẹ̀, ìwọ náà sunkún, jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ, ẹkún òṣì ló sun, ẹkún ẹ kò lè gbé ẹ lọ sí anywhere. Lọ sun oorun ọjọ́ mẹ́ta tọmọ ẹ̀dá ń sùn, tí obìnrin máa ń sùn, wípé ókè o, obìnrin ni mí, mo fẹ́ lálùyọ, lọ sun oorun yẹn, bóyá wàá rí rònú o. Òṣì ló ń ṣe yìí, òun náà jókòó wá ń bẹ̀.
Ah ah, even if kò ń ṣèṣin ló yẹ kó máa sọ̀kọ́ tó ń sọ yìí fún náà. Òun dákun ni náà, ó help ẹ̀ náà. Ah ah. Dájú o.
Àmàrógò. Kì máa pẹ́ tí Bùsáyọ̀. Àti pé kí ni o, àti ọmọ Buhari, ẹjọ́ máa wà òkè. Bùsáyọ̀, mi ò ní much láti bẹ́ẹ̀ sọ. Ọlọ́run inú mi pé mi ò hé. Tààrà ẹni mò ń bá ẹ sọ. Lọ change! Lọ change! Ilé ìṣòro ẹni bọ̀jẹ́ tó bá ti mọ̀ wá rẹ̀, nǹkan burúkú kì í ṣẹlẹ̀ sí. Kẹ́kẹ́ yé ṣòṣì kẹ́yẹ́ kò ṣì ṣayọ̀.
Finest.
Wisman.
Finest.
Wisman.
Finest.
Wisman, talk now, talk now.
Ló fún mi tẹ fóònù.
Ah, ọkọ̀ pariwo finest, finest, finest. Ṣé o mọ̀ pé Arsenal ti fẹ́ gbowó lọ bíbá yìí ni?
Calm down, ọ̀rọ̀ Arsenal kan ló wà nílẹ̀ yìí. Now, I must be factual with you. Ṣé o fi pé nǹkan tá a ṣe fún Richard, ọ̀rẹ́ wa tímọ́tímọ́, ṣódà?
Ah, dúró, má sọ pé ọ̀rọ̀ girlfriend Richard yẹn ló board mind ẹ̀.
Kò tó torí.
Ọ̀rọ̀ girlfriend Richard yẹn. Wait, let me explain this to you. Má ló jẹ́ kí get it wrong. Ṣé o mọ̀ pé ọmọ yẹn ìgbà tí a wọlé?
Should I open it?
Yeah, do that.
Thank you.
Okay. Thank you. What are you waiting for?
I thought you want to give me.
We'll settle down.
Call you later.
We'll settle down.
As I was saying, ó lie down, ó ní inú rùn òun, pẹ́yìn ro, gbogbo ara ro, pé òun need massage. Bó ṣe ṣí kàsàlà sílẹ̀ yẹn, tí àwa tá a bá bò bá yẹn, ó máa dàbí pé bóyá àlè we no dey straight.
Finest, please stop saying this. Ó ṣí kàsàlà sílẹ̀, kò ṣí kàsàlà sílẹ̀. Kí ni tiwa ń bẹ̀? Ó yẹ ká ní àmójúkúrò nínú nǹkan ọ̀rẹ́ wa lónìí mọ́ wọn yẹn o. Don't forget that.
See, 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 you are getting this wrong. Let me clear you now. Jẹ́ kí bọ́ọ̀bù bọ́ọ̀bù sẹ́. Ṣòro ọmọ tó wù yẹn, olóṣó ni, àṣànà ni, confam person pikin ni, kì í ṣe girlfriend Richard rárá. Tó bá jẹ́ pé girlfriend Richard ni, kò ní ṣe irú kan tó ṣe yẹn fún Richard. To the extent pé a tún wá ṣe dọ́dọ̀ àwa tá a jẹ́ ọ̀rẹ́ Richard pé ká wá ṣe irú kan yẹn. Okay, now look at it from this angle. Ṣé Richard tí wọ́n sọ yẹn sìn kò tí ní another girlfriend tó ń gbé kiri, ọmọ òpá tó ń gbé yẹn?
Yeah.
Ó ti ní another girlfriend.
That's true. But then, a ní conscience. Conscience ń da ẹ̀mí láàmú tí kò bá dà wọ́ láàmú. That is my bottom line.
Guys, see, let's forget about that.
Yeah, well, maybe I can agree with you.
Let's drink up, please, please. I beg you. Ee, Arsenal ti gbọ́ lọ, Arsenal ti gbọ́ lọ.
Oh boy, ojú ló ti dọ̀tí sílẹ̀ yẹn.
Èmi, Arsenal ni ma, àwọn Arsenal ti gbowó lọ, oh God.
Arsenal. Èmi ò ṣe fan ball anyway.
Hey, make I you just cash out first. But oh, hey, oh my God,
Kí ni karamọ́ ẹ̀gán pọ̀?
wọ́n ló jẹ́ kí oh, Arsenal, oh shit.
Abẹ́.
Eléyìí ló kọ́ lè score.
Ẹni a wí fún ọba yóò
Sọ́kẹ́,
Oh,
gbọ́.
score now, score.
excuse me.
Ẹni àbọ̀ fún ọba jẹ́ ó gbà láyé o. Nǹkan tí ò dá ò dá orúkọ méjì.
Gbogbo ẹ̀ jáde. Máa jẹ́ sí òwò, wọ́n ní wọ́wọ́ òṣì. Ìwọ, ìwọ, ìwọ.
Ọjọ́ tí bá tún rí yín papọ̀, tí bá tún rí yín papọ̀, máa gúdì ìyá ìyàmàyàmà lolóṣù olóòórùn.
Ọlọ́run. Olórí burúkú olóṣì. Orí burúkú ìwọ.
Wọ́n
Ẹwọ kó tó wọ̀.
Àwọn ta ni sẹ́ẹ̀sì
Oní nọ́ọ̀bì. Ìwọ. Olórí burúkú. Olórí burúkú olóṣì. Wọ́n ló ń gbọ́kọ.
olóòórùn.
Àbí wèrè lélẹ̀. Orí kó ló ṣì ní ẹ. Ẹwọ náà kó ẹwọ kó tó wọ̀. Wèrè máa lọ wí ní nọ́ọ̀bì. Ó yẹ kí n jẹ́ sí òwò ni.
Ṣé wíìgì gèdè lélẹ̀?
Fún ẹ̀fọ́ ayọ̀ ni.
Kí ló mọ̀? Kí ló mọ̀?
Ìwọ ta ló fọlọ́ bẹ̀? Ta ló fọlọ́ bẹ̀? Orí pé gbọ́gbọ́gbọ́ ni wọ́n yìí. Aláyé bàjẹ́, aláyé rú. Wọ́n máa gbà bá jẹ lọ́wọ́ mi.
Wọ́n sábà yóò kẹ́ wọ́n jẹ́ kárí yín papọ̀.
Wèrè máa wọ combination. Mi ì fiẹ́lẹ̀.
Máa gún yàmàyàmà.
Ọlọ́run wọ́n ti bá tún rí ẹ̀pọ̀. Ọlọ́run. Wọ́n kékeré lọ ṣìrì, ó ṣe padà bọ̀. Bó ṣe padà bọ̀. Aláyé bàjẹ́.
Ẹni a wí fún ọba yóò gbọ́. Ẹni àbọ̀ fún ọba jẹ́ ó gbà láyé o. Ẹni a wí fún ọba yóò gbọ́.
Mommy, I need to see you. Mo fẹ́ rí yín. Ó very, very important.
Ẹni a wí fún ọba yóò gbọ́.
Ẹ
Ẹni àbọ̀ fún ọba jẹ́ ó gbà láyé o.
ó dá òun nǹkan. Wá rí mi. Ok. Kí ló dé tó wá ń ké báyìí? Ó dà tí ẹ sọ nǹkan tó jẹ́ fún mi náà kí n tiẹ̀ kọ́kọ́ gbọ́ lórí fóònù.
Mo sunkún, I'm not crying. Mo sunkún. Mommy, no. Ó wà complicated ní láti rí yín. Kò ṣòro tí mo lè sọ lórí fóònù at all. I want to see you.
Ẹ ó ti dà, wá rí mi, ó ti dà. Ẹ máa bọ̀.
Kí wọ́n sílé.
Máa bọ̀.
Okay, ma.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Bùsáyọ̀ ni.
Kí ló ṣe?
Ó kàn ké lórí fóònù ni pé òun ní láti rí mi. Kí ni mo dà kó tiẹ̀ sì sọ díẹ̀ náà kí n tiẹ̀ mọ̀ ní tó ṣẹlẹ̀ gangan. Ó ní rárá kí n ṣọ̀rọ̀ lórí fóònù, òun láti wá rí mi. Mo dẹ̀ tí ní kó máa bọ̀, ó lóun àdé láàárọ̀.
Ṣé kò ṣe kún àti dáadáa jà?
Mi ì tiẹ̀ béèrè débẹ̀. Nǹkan tí ẹ̀ wá rí lè bọ̀ ọ̀rọ̀ sí. Mi ì tiẹ̀ rántí béèrè.
Ok, ṣe bó tí ní kó má bà mí?
Bẹ́ẹ̀ ló lóun àwa lọ́la.
Eh, no problem. Problem.
Hey, Ọlọ́run.
Ìbádẹ́ àwọn ọmọ wa béèrè nǹkan tó ṣe náà dẹ̀ ṣàlàyé fún ẹ. Àbọ̀ wọn.
Tí o bá pẹ́ síjọ́ ọ̀nà náà ti pè last. O lè prof mi náà mọ̀. Ìjọ́ ló ti pè bẹ́ẹ̀. That's not good. That's not good. It's not fair.
Ọmọ ọmọ o, ọ̀pọ̀ ló ń wá tí kò rí o.
Ah, ó máa fẹ́ ọmọ yẹn ni o, ó máa fẹ́ ọmọ yẹn. O ti níyàwó, kì í mú aya ọmọ kásùmàlẹ̀ ẹ̀, ó ti mú wá bá mi. Mo dẹ̀ ti rí pé ọmọ tó dáa ni, ó tutù lójú, ó níwà, ọmọ tó kúnlẹ̀ kí tó sọ̀rọ̀ ó ti kúnlẹ̀, kí tó gbégbá ní ó tẹwọ́ tí bá mi gbé. Mo tún láti sìn ín déta. À, ó ti níyàwó dẹ̀ máa fẹ́ ni, ó ti níyàwó. Mi ì dẹ̀ fi ìpè mo kéré láti pàṣẹ fún ẹ, ọmọ tó máa fẹ́ nìyẹn.
Ẹ ṣé gan. Sister mi, ṣe fẹ́ kí n níyàwó tí mi ò ní nífẹ̀ẹ́?
Mo mọ ọgbọ́n ẹ̀yìn ọkùnrin, ó ti lo ọmọ yẹn, ó ti ṣe bó ṣe wọ̀n ẹ́, ó wá fẹ́ já sílẹ̀, ó fẹ́ fẹ́ mọ́, ó tún ti rẹ́ lómi tó fẹ́ re mọ́. Mo mọ ọgbọ́n ẹ̀yìn ọkùnrin, gbàgbé ìyàwó ẹ̀ nìyẹn.
Ṣe rí tẹ́ bá mọ nǹkan tójú mi rí, nǹkan tẹ́ ń sọ ẹ̀ ní màá sọ mọ́. Torí ojú yín sìn ẹ̀ mo fẹ́fẹ́ lò mí ìkíní kankan kankan ni. Tí n bá sọ nǹkan tí mo rí fún yín, nǹkan tẹ́ ń sọ yìí, ẹ máa change ọ̀rọ̀ lọ́wọ́ kan ni.
Ẹ kí lójú ẹ rí tójú ẹnìkan ò rí rí o? Kí ló ṣẹlẹ̀ ń sìn yìí tí kò tí ì ṣẹlẹ̀ rí? Tell me. Sọ fún mi, kí ni nǹkan tójú ẹ rí, kí ni ò ṣẹlẹ̀ rí?
Okay.
Kí ni ò ṣẹlẹ̀ rí? Lágbájá ṣe kinní kan, irọ́ ni gbogbo ẹ̀, kò sí ohun tí kò ṣẹlẹ̀ rí.
Mò ń bọ̀ láti ibi iṣẹ́ ni.
I want to take the phone. Just take it back. Give the phone for me. Please.
Kéré wàwà, kéré wàwà, kéré wàwà, chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni wàwà kéré kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwà, kéré wàwà, kéré o. Ìbàjẹ́ ni. Wàwà kéré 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 wàwà o. Ìbàjẹ́ ni. Kéré wàwà, kéré wàwà, kéré wàwà. Ìbàjẹ́ ni. Wàwà kéré wàwà. Kéré wàwà, kéré wàwà, chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́
No, it's not what you think. Ó sọ pé ara ro òun, a máa wò pé bára ṣe ro yẹn, pé ká bá massage gbogbo ara ẹ̀.
It's not what you're thinking.
Are you feeling alright?
Please, don't.
Our body is forgiving us, so we're just trying to.
All right, it's really not what you're thinking, please. It's really, please.
Sọ́ọ̀tì náà ṣòro sọ̀rọ̀ ní kí ló ń ṣe é lábẹ́ sọ wípé ara ro ẹ́ o, o lè ní ká bẹ̀ wọ́n. Can you talk? What is wrong with you? You cannot talk.
Kéré wàwó, kéré wàwó.
I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Ìbàjẹ́
Orí ìyá mi ò, ẹlẹ́dàá mi ò, ẹlẹ́dàá mi àti bàbá mi, ó pé wo olóhùn tó jẹ́ kó ṣìyàn, tó jẹ́ kó pípé kúgbe wálé wá bá wa. Bójú ọmọ yẹn ṣe tutù tó ṣe léwà tó yẹn, ọmọ yẹn bá dé dá o. Olóhùn tiẹ̀ ti bá mi ṣe náà tó ti jẹ́ kó pípé kúgbe wá sínú ilé tó ṣìyàn ò dẹ̀ ní ṣìyàn. Ẹlẹ́dàá ìyá mi àti bàbá mi ò ní jẹ́ kó ṣìyàn. Wàá rí ọmọ gidi alálùbáríkà tó tún máa dájú ń gan lọ, tó máa bẹ́ẹ̀ ta ẹ̀.
Òun ni màá fẹ́ o. Òun tẹ́ ní kí n fẹ́ náà ni màá fẹ́.
O ò lè fẹ́, o ṣe máa wá lọ fáṣẹ́wó wálé. Èwo ní tajà àdúgbò láti gbé wálé fún mi? Ah, o ò lè fẹ́, o ò ní fẹ́.
Àti bó ṣe rí Ẹ jẹ́ n tún jà yín tán.
Ah, mo ti rí, o ò lè fẹ́.
Bọ́mọ yẹn ṣe wà yẹn. Létà ni mo wá ń gbọ́ pé lórí street mi lásán èèyàn mẹ́fà ló ń ṣe.
Ọlọ́run ọba o.
Ládùúgbò tiẹ̀ wọ́n máa ní celebrity ni pé ah, ọmọ yẹn importer exporter, pé bó ṣe ń wọlé náà jáde lọ́dọ̀ ẹ̀, kókó water lọ́mọ yẹn.
Olóhùn tiẹ̀ ti bá mi ṣe.
Wọ́n ní tó bá ti nà sí báyìí kò mọ no. Shoemaker, carpenter, gateman, àbókí, ọmọ Ìgbò, ọmọ Yorùbá, gbogbo wọn tá ló ń ṣe nánu mánu.
Ó ti dà, Ọlọ́run á pèsè ìyàwó alálùbáríkà fún ẹ.
Èmi ò tiẹ̀ má rí mọ́.
Ìyẹn ni o máa ṣe.
Kò sóbìnrin kan kọ́ ta mọ́.
Ọmọ gidi wa. Bí ẹ kì í bẹ́ẹ̀ wọ́n mọ́.
Mọ́mí ẹ̀dẹ̀ ni wá sí ilé yìí ẹ́.
Bẹ́ẹ̀ni, mo ti pè wọ́n láwọn ní pẹ̀tẹ́.
Ìyá kò lè pẹ́ náà because nǹkan tó lọ ṣe náà kì í ṣe nǹkan tó yẹ pé bí ó máa pẹ́ kan títí lọ. Maybe in the next 2 or 3 hours ó yẹ kó lè dé. Ṣé o ṣáà ní gbúrò dáadé ẹ?
Ẹ mo ń bèrè wọn.
Okay.
Yes, sir. That's okay.
I'm very much okay. I'm okay.
Lójú kan look and see lójoojúmọ́ ṣá.
Ìyá tí wọn bá ti níyàwó tó dáa tó dẹ̀ ń tọ́jú èèyàn, èmi náà mi ò dẹ̀ mi ò fira mi lẹ̀ náà.
You say
You want to say something?
Yes. Nǹkan tó sọ pé fine ni.
You want to say something?
Yes, you're very cute, sir.
Thank you very much. Ẹnì tó bá fẹ́ jẹ́ nǹkan kan, ó lè wọ kitchen kó make her comfortable.
Okay, I'm okay.
It's all right.
Okay, sir.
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 What's wrong with you?
Nothing, sir.
No, what? Kí ló ṣe?
Nothing.
Ṣé o máa ń tó wà lọ́dọ̀ ẹ̀?
Yes.
Kí ló ń ràn pẹ̀lú ẹ̀? Ẹ́? Kí ló ń ràn pẹ̀lú ẹ̀, Bùsáyọ̀? Ṣé wàá pè?
I'm okay.
Ṣé o mú anything ni?
No. Nothing. Fine.
Mo ṣe gbogbo àwọn ọ̀dọ́ wọn ṣe. What's wrong with you? My friend? You know, no shit. What's wrong with you, my friend?
No, no, no.
Ṣé kìí ṣe bàbá náà ń lọ sí bàbá ọ̀la? Àbí? My God.
Ejò tó yọ lọ, ejò. Ejò tó yọ lọ, ejò, ejò. Mo bẹ́ẹ̀ ni o, mo bẹ́ẹ̀ lórúkọ náà bá ejò tó yọ lọ, ejò. Ejò, ejò tó yọ lọ, bá ejò, má bínú, ejò, ejò.
Ẹ ra ma. Yes, ma. Ẹ má bínú máa pé mo fẹ́ gba táìmù yín díẹ̀. Ọmọlára lorúkọ mi, ọ̀rẹ́ Bùsáyọ̀ tó ń fẹ́ àbúrò yín, Brother Richard.
Bùsáyọ̀. Bùsáyọ̀ kò kí ń ṣọmọ gidi o. Ajá ni Bùsáyọ̀. Ẹlẹ́dẹ̀ ni. Ajá àgbòrò ni. Bùsáyọ̀ kò fẹ́, kò ń ṣe ìyàwó àbúrò tèmi o. Kò ń ṣe ìyàwó àbúrò mi rárá.
Mo mọ̀ pé inú ló ń bí yín mà. Ọmọ dáadáa dẹ̀ ni Bùsáyọ̀. Ẹ mọ̀ pé kò sẹ́ni tó pé tán, oníkálukú ló ní ibi tó kù sí. Ẹ má bínú mà. Anything tó bá ṣe fún yín, ẹ má bínú.
Ó dáa, kí ni nǹkan tó wàá fẹ́ kí n ṣe gan-an tó fi wá bá mi?
Ẹ ṣé mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun àti Brother Richard lọ ní misunderstanding. Mo fẹ́ kẹ́ bá wa bẹ̀ wọ́n torí ìgbà tá a lọ sọ́dọ̀ wọn, ńṣe lọ lé wa jáde bí ẹran. Wọ́n fẹ́ lè pe ajá fún wa. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan rárá. Ó ṣáà ní ká máa lọ, ká máa lọ, ká máa lọ. Èmi dẹ̀ rí i pé inú ló ń bí wọn, bóyá nǹkan tí Bùsáyọ̀ ṣe yẹn, bóyá ó ti mú wọn lẹ́mìí ni. So ìgbà tó dẹ̀ ń sunkún tí ò jẹ́ ń gbádùn, òun ni mo wá béèrè pé ta la tún lè lọ rí, ta lè tó lè bá wa bẹ̀ wọ́n. Ló wá ní júwe ọ̀dọ̀ yín fún mi pé ẹ̀yin náà tún lè bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n kó má bínú, ọmọ kékeré ló ń ṣe.
Ó ṣe gan. Ó ní ẹ lọ sí ilé Richard.
Bẹ́ẹ̀ni.
Ó ní Richard ilé yín kẹ́ máa lọ, kẹ́ máa lọ.
Ah, wọ́n lé wa dà.
Ah, bàbá mi ọmọọlá, ó hùwà tó dáa ni. Ó yẹ kó lù yín kó já yín sí òun ni. Wípé irú Bùsáyọ̀ yẹn lè kẹ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́yìn tẹ̀lé wọ lọ sínú ilé Richard padà síbẹ̀ kẹ́ lọ́ máa bẹ̀. Kò sọ nǹkan tí òun ṣe fún Richard fún ẹni.
Kò rí lè sọ náà.
Kò lè sọ. Kò ní sọ torí pé aṣẹ́wó ni. Ajá ni, ẹlẹ́dẹ̀ ni, ajá àgbòrò. Àbúrò tèmi ò dẹ̀dẹ̀ fẹ́rù ẹ̀. Àwọn oníṣàgbàkó nínú ilé wa o. Kò sọ nǹkan tó ṣe fún ẹ. Kò sọ fún mi pé Richard ká òun mọ́ orí matrimonial bed ẹ̀ tí àwọn ọ̀rẹ́ bí mi tiẹ̀ sílẹ̀ ó kúrò jọ fún mi, táwọn ọ̀rẹ́ méjì báyìí tí wọ́n ń bá Bùsáyọ̀ sùn nínú ilé Richard gangan fúnra rẹ̀. Ó wá lóun lọ bẹ̀ Richard.
Wo, mo rí i pé ọmọ tó dáa ní ẹ o, mo dẹ̀ rí súrà àwọn tó bí ẹ lára ẹ. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Bùsáyọ̀ yẹ kò kí ń ṣe ọmọ tó máa bá rìn o.
Èmi ò mọ̀ pé
Ìbàjẹ́ ayé pẹ̀lú ọ̀run ló kún ara ẹ̀ o. Má wàá jẹ́ kó fi titi ẹ̀ kó wá fi rẹ́rẹ́ rẹ̀ yẹn kó fi rẹ́ ẹ lára. You have to be very careful. Bùsáyọ̀ kì í ṣe ẹni tó lè máa bá rìn. Then jọ, báwo lẹ ṣe jọ̀rẹ̀ gan, báwo lẹ ṣe pàdé tí wọ́n irú ìwọ ọmọ tó dá báyìí tó fi ń jọ̀rẹ̀ Bùsáyọ̀?
Èmi ò mọ̀ pé tó tó yẹn ló ṣe máa.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má bínú wa, tí bá rí màá béèrè lọ́wọ́ ẹ̀ bóyá lè ṣàlàyé àtọ̀mọ́lẹ́sìn.
Ó dáa, ó bẹ́tà.
Mo mọ̀ pé kò kí ń ṣe ọmọ burúkú kò lè.
Ọmọ dáadáa ni, ó kàn máa ń pín kiri ni. Tó bá ń gbọ́ buy one take two, àwọn because àwọn nìkan náà máa ń buy, àwọn two three ló máa ń lò wọ́n. Buy one take two, ìbàjẹ́ ayé àtọ̀run báyìí ló kún ara ọmọ tó ń sọ yẹn. Má jẹ́ kó fi ìbàjẹ́ ara titi ẹ̀ kó fi bà orúkọ rere titi ẹ̀ jẹ́. Ẹ mo rí i pé o reliable, o responsible, ọkọ gidi ló máa fẹ́ o. Kó tètè wá jẹ́wọ́ gan ni Richard mú wá bá mi lọ́jọ́ náà lọ́hùn, ṣé kò bá dáa? Ọmọ ló dúró ore tó dùn yìí, tó tọrọ ẹnu ẹ tutù, ìmúra ẹ̀gbọ́n lọ́jọ́ náà mi ò fura ni, màá ti rí pé ó ní bàjẹ́ ni, ṣùgbọ́n mi ò fura rárá. Kó take care rẹ̀, kó bá mi kí mọ́mí àti dáàdì ẹ̀, wọ́n á jèrè ẹ̀, wàá jèrè ara ẹ̀ ọkọ mi. Thanks for coming, you welcome.
Kéré wàwà kéré wàwà kéré wàwà chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni wàwà kéré kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwà kéré wàwà kéré o. Ìbàjẹ́ ni. Wàwà kéré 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 wàwà o. Ìbàjẹ́ ni. Kéré wàwà kéré wàwà kéré wàwà. Ìbàjẹ́ ni. Take it up. Wàwà kéré wàwà kéré wàwà kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwò kéré wàwò. Ìbàjẹ́ gidi. Ọmọ ọmọ ọ̀pọ̀ ló ń wá tí kò rí o. Ẹ̀sùn rí tán. Ẹ ti síra yín o.
Ìyá wa, ọmọ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, kí lorúkọ ẹ̀?
Bùsáyọ̀ ni sà.
إن الله وملائكته يصلون على النبي
صلى الله عليه وسلم.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. الله واسع كرسيه السماوات والأرض ولا يهوده حفظهما وهو العلي العظيم.
Allahu akbar.
Allahu akbar.
Ìyá wa, ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Á sì wù mí tí ẹ bá lè dáhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bá ṣe rí. Ẹ dákun, ẹ má bínú Aláàjì.
No, no problem. Ẹ bèrè nǹkan tó bá fẹ́ bèrè lọ́rẹ̀. Ẹ bèrè.
Ẹ jọ̀ọ́, ẹni tó jókòó yìí kọ́ ni bàbá ọmọ tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Yeah.
Ìyá wa, ìbéèrè kejì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni Aláàjì, ẹ má bínú, mo fi Ọlọ́run bẹ̀ yín o.
Afa, gbogbo nǹkan tá a bá fẹ́ béèrè pátápátá ẹ béèrè, nítorí pé àwa la mọ nǹkan tó ń ṣe wa o lórí pé kí nǹkan tá a bá síbí tẹ́pẹ́ torí pé kò lè dà ní nǹkan tá a fẹ́ béèrè, ẹ yẹ béèrè náà.
Ẹ ìyá wa, bàbá tí ẹ bí ọmọ yìí fún, kí ló fà á tẹ́ fi filẹ̀?
Bàbá Bùsáyọ̀, àpàyàn ni ẹ́, aláìdájẹ́ ni ẹ́, ó ti ń ṣèrànù ní kò sí ọdún fẹ́ sọ fún mi tí mo fẹ́ gbọ́, ó ti ń ṣèrànù ní ìwọ tí mo dẹ̀ mọ̀ bó ṣe máa ń rí tẹ́lẹ̀. Ó wà dé tí mo fọwọ́ kọ́ tí gbogbo ẹ̀rọ kalẹ̀ bí adìyẹ tó jọ pa, ó fẹ́ báyé mi jẹ́ náà, Bùsáyọ̀ fẹ́ báyé mi jẹ́, ó fẹ́ kó tó gbéyàwó lé yálẹ̀ Ọlọ́run ní fún ẹ̀jẹ̀ bàbá Bùsáyọ̀ àgbàyà ṣe
Bó ṣe ń pariwo ìtàwọn aládùúgbò bá gbọ́, àràbà àwọn oníbọ̀sọ̀ bá gbọ́, wọ́n bá ṣé tó bá gbọ́ pé nǹkan báyìí ni ló fà jẹ̀bi àti ẹ̀, ṣé kìí ṣe kọ̀tìjú nìyẹn ni? Ẹ̀jẹ̀ ní sùúrù.
Kò tó ní ó ti ń yálè, ó ti ń ṣèrànù, ó ti kọ̀ọ̀kan, ó ti kọ̀ọ̀kan. Mo tí mo dẹ̀ mú ẹ́ tẹ́bí kí n tó jókòó lé bàbá Bùsáyọ̀ ní gbogbo ẹ̀ tí máa dìde bí wèrè tá a gbọ́ gbé, ó wà lọ kalẹ̀, ó lọ kalẹ̀ bí ọ̀lẹ́ tí wọ́n.
Ó sọ wọlé ìbáyìí, ṣé mo ṣe fẹ́ lélẹ́yìí? Ṣé mo ṣe fẹ́ yìí? Ó ṣàmọ̀ mi tẹ́lẹ̀, ó ṣàmọ̀ yín ṣe, but situation of things ló fà wọ́n kí ní òde.
Ní ọ̀bà kìíní, lọ́bà kìíní, tó ní kìíní, ọ̀sán kò sí bí, wọ́n ní kò wá ṣe àdúgbò kan. Jẹ́jọ́ kò lè, jẹ́jọ́ kò lè, ọ̀sán kò dìde, ọ̀sán kò dìde, kí ni yóò dìde, kò dìde.
Sórí ó kàn fẹ́ yá mi wèrè ni, ṣé mo kàn déédéé jí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo lé ẹ lórí? Ìwọ náà wo ọ̀rọ̀ burúkú tó ń sọ létí ọmọ ń sìn, ṣó dáa? Ṣó dáa kó máa sáǹṣe ojú ọmọ ẹ?
Ìwà yóò tí mo lọ́wọ́ bí ṣe máa pariwo ojú ọkùnrin ṣe máa
Ẹ kò ní nǹkan tó ṣẹlẹ̀. Ṣé mo kàn déédéé bẹ̀rẹ̀ sí ń pariwo lé ẹ lórí ni? Àbí tí n bá wà satisfied pẹ̀lú nǹkan mi ò ní right láti sọ fún ẹ? Ṣé nǹkan tó ń sọ fún mi nìyẹn? Torí o máa tún bẹ̀rẹ̀ ń sìn. Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó, ó tún ti bẹ̀rẹ̀ lénìí nìyẹn. Mi ò bínú, bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Mi ì pariwo, mi ì pariwo, má yẹ ká mi ò fẹ́ wàhálà o. Mi ò pariwo, wọ́n ní kó bẹ̀rẹ̀ kó dẹ̀ ṣàtúnṣe. Ó bẹ̀rẹ̀. Ìyẹn náà ni tọ́ bá ní Ọlọ́run á lè yan kúrò nídìí ẹrù èèyàn. Ṣé kì í ṣe one or two things? Ṣé ẹrù nìkan, ṣé ẹrù nìkan nìyẹn? Ẹ gbogbo ẹ̀ náà kọ́ ló ṣarajọpọ̀ tó fi jẹ́ ẹrù.
Kò sí nǹkan tó fi ọ̀rọ̀ kúrò ní ẹrù náà. Mi ò kàn láìka máa jà. You understand?
Mi ò bẹ jà, mi ò bẹ jà, má sọ mi lẹ́nu. Ọmọ wà lórí ìjókòó, mi ò fẹ́ wàhálà. Mi láìpẹ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ ń ṣojú ọmọ kan, ọmọ kan máa tún kúrò lẹ́nu.
Ṣé ìṣojú ọmọ tí wọ́n bá mi jà ni?
Ó bẹ́ẹ̀ tí jọ fi sí speaker, ó fi sí speaker.
Hello, doctor.
Ẹ káàsán, doctor.
Result test tàbí bí ẹ ti jáde sọ.
Okay.
So kò á pé kò kan tó ṣe pẹ̀lú test tàbí ẹ.
Okay.
Wọ́n
Ṣọ́tàn ṣọ́gbọ́n kan tí dókítà sọ.
Not again.
Sórí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn, ṣé àwọn dókítà yẹn wọ́n gbọ́n tí yóò fi máa kú lọ báyìí, bọ́ọ̀tì ni kò sí nǹkan kan, bọ́ọ̀tì ni jẹ́ kí n kẹ́rù mi kí màmá tẹ̀lé lọ tó bá máa ṣe ó lọ ṣe fún pépà kì í yàn. Ẹ jẹ́ bẹ́ẹ̀ bá yé mi jẹ́ ni ibi tẹ́ bá jọ dì sí. Mo lẹ́lẹ́dàá tèmi kí ìwà mi yí ẹ̀kọ́ ní pé mo ní ayò fẹ́ sọ mí lẹ́nu. Òun lè fẹ́ tí mi gbọ́ tàbí ọmọ kan tó ń ṣe. Sórí bọ́ọ̀tì yẹn òun lè máa lọ fúnra mi. Máa lọ fúnra mi, máa jáde fún ẹ. Kò sí wàhálà. Ṣé gbogbo nǹkan tó fẹ́ máa ṣe yẹn máa fún ẹ láyè kò ṣe. Máa lọ fúnra mi. Ọmọ tó bá ti ń fàparí ṣún àlejò òwe ilé tó lọ ní.
Kí ni mo kò ṣe o?
Kí ló ṣe?
Níbo ló fẹ́ lọ?
Tí mo fẹ́ lọ, o fẹ́ pa mí.
Mo ló fẹ́ lọ. Ẹ̀ṣọ́ ní mi sínú tẹ́lẹ̀ ni.
Ṣiṣẹ́ mo ní ẹ sínú tẹ́lẹ̀ ní dókítà sọ pé but lọ́ fẹ́ máa pa láwọ́ fún mi.
Bọ́bọ̀t tó fẹ́ sọ now. You don't even wait to hear him out.
To hear what? To hear what? Bàbá Bùsáyọ̀, to hear what? Kẹ́ ẹ pariwo kọ́ pé fúnra mi kọ́ ni mo lọ ìwọ lọ lé mi. Ó máa tó máa sọ fún mi pé ó ò ṣe mọ́ o wá lọ pàdé àkókò lọ. Kẹsí ẹ̀ ti ń but ẹ̀yẹ bá yẹn jẹ́ Bùsáyọ̀ dé. Ó yá, tọ́ba ti ń fà parí sún àlejò wọlé tó lọ. Lọ́kẹ́ mi lọ́kẹ́ mi lọ́kẹ́ mi. Àṣírí ẹ ti tú. Mo ń lọ ní Ọlọ́run ò ní gbà fún ẹ. Ìwọ ẹsẹ̀ ara mi mo máa fi lọ. Ó ní fi mí ṣẹ̀sìn. Bàbá sẹ́yìn Ọlọ́run ò ní gbà fún ẹ. Fúnni kẹ́kẹ́ kí ló dé gbọ́dọ̀? Agbátẹnijẹ́ ìwọ. Àṣìwọ̀ ló ń ṣe mí. Ó ń ṣe mí, ò ń gbà mí. Ṣùgbọ́n mo lẹ́lẹ́dàá Mi mo fẹ́ bà ayé mi jẹ́ ni, ṣùgbọ́n máa lọ fún ẹ, bàbá sáyà máa lọ fún ẹ, fi mí lẹ̀, fi mí lẹ̀, kí ló dé? Kí ló dé?
Kí ló dé? Ìyá Bùsáyọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó ti sú mi. Ẹ ó ti sú mi.
Ìyá Bùsáyọ̀, kí ló dé?
Ó ti sú wọ̀.
Ó dẹ̀ ní sùúrù.
Ẹ jọ̀ọ́ tó lẹ̀ fi mí lẹ̀. Ọlọ́run ní bá tí ń jẹ́, mi ò fẹ́ rí yín fín. Ọlọ́run ní bá tí ń jẹ́, fi mí sílẹ̀, kí ló dé gan-an? Ẹ wọ́n mi ò fẹ́ rí yín fín o. Tó ní báyìí pé mi náà bí lè yín. Ẹni máa wò mí lọ́kàn yín mi bàjẹ́. Ẹ fi mí sílẹ̀, mo ń lọ, bàbá sáyà mo ń lọ. Ọ̀yà ìṣó. You don't want to go ahead, sori. Aláyé bàjẹ́. Ó tún kọ́ mi sí mi.
Ilẹ̀! Ilẹ̀ ó ti ìyá Bùsáyọ̀!
Ó tún kọ́ mi sí mi. Ó tún kọ́ mi sí mi.
Kí ló ṣe tó ti
Ọkọ mi sí mi.
What is your problem? Kí ló ṣe?
Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣe?
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Bá mi sọ yẹn, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Màá lọ fún ẹ. Àbáláyé jẹ́.
Wá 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 mi jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ọlọ́run ti gbé ẹja o. Wú ọmọ yìí. Ọlọ́run ò tẹ̀lé lọ. Ó ní wọ́n ló fẹ́ tẹ̀lé lọ. Máa bọ̀. Àdúgbò bá bọ̀.
Ọmọ. Ṣé rí Ọlọ́run bá tí à ń sìn kò kí ń ṣe ọba alábòsí.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, èèyàn kan ò ní nawọ́ sọ́lọ́run bá kọ́lọ́run bá nẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ sì lèèyàn ní nẹsẹ̀ sọ́lọ́run kọ́lọ́run bá nawọ́ sí. Nǹkan téèyàn bá ṣe déédéé ẹ̀ náà lọ́lọ́run máa fi ṣẹ̀san fún wọn. Ìyàwó ẹ jìnnà sọ́mọ yìí púpọ̀. Mo fẹ́ lè sọ wípé jíjìnà sí ọmọ yìí tẹ́ jìnnà sí ọmọ yìí, àbí ká sọ pé fífi ọmọ yìí lẹ̀ síbi tẹ́ filẹ̀ sí ló ṣokùnfà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ yìí. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lọmọ máa ń lè pe bàbá fún. Nígbà míì.
Ní ọmọbìnrin.
Bẹ́ẹ̀ ni. Nígbà míì ọmọ ní láti rí ìyá tó bí kó lè sọ nǹkan tó ń ṣe, kó lè sọ fún ìyá ẹ̀, àmọ́ kò rẹ́ni sọ fún. Bàbá tẹ fi ọmọ yìí lẹ̀ fún kẹ̀dẹ̀rẹ́, kì í ṣe pé bàbá yìí náà ráyè nígbà tóun náà bá ti gbàgbé tiẹ̀ lọ. Ọmọ yìí ò réyàn bá sọ̀rọ̀, òun ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ hátà tó fi dọjọ́ ìní. Àfi ká rọ́mọ yìí o. Bẹ́ẹ̀.
A máa rí. A máa rí.
Nítorí pé tí a bá rí ọmọ yìí ní àlàyé ọ̀rọ̀ gbogbo nǹkan tó bá lòun kó ṣe, á ṣàlàyé ẹ̀ ń bí ayé ìtẹ́jókòó ayẹyẹ ẹ̀ náà, ibẹ̀ la ṣẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tó kàn tá a fẹ́ bí Ọlọ́run lé lórí fún.
Ẹ ṣe ẹ̀fà rí òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tiẹ̀ ní ẹlẹ́ni. Ọlọ́run ọba ló ń bẹ́ nítorí gbọ́ tiẹ̀. Àwa ti sáde yín lórí tó ṣẹlẹ̀ sáwa, ẹ̀yin wá sáde Ọlọ́run sí. Pẹ̀lú àṣẹ tó Ọlọ́run máa rọ́mọdé yẹn. Mo lè nígbà pé tá a bá dé báyìí, bùkátà wa máa bíà.
Bẹ́ẹ̀ ṣáà.
Agbára lọ máa ṣe bẹ́ẹ̀ fún wa.
Ọmọ ọmọ o, ọ̀pọ̀ ló ń wá tí kò rí o. Ẹ sórí tán.
Fẹ́ pé à ń kánjú ká wá lọ máa sọ̀rọ̀ wa nínú káàpù tó wà níta.
Tí síra yín o.
Jẹ́ sáré bẹ́ẹ̀ sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Sórí mi ò fẹ́ kó rí pé bóyá mi ò like ẹ àbí mo nífẹ̀ẹ́. Ìwọ náà mọ̀ àtìgbà tá tí ń bá ọ̀rẹ́ wa bọ̀ àti kékeré báyìí ni. Mi ò dẹ̀ rò pé mo rí nǹkan burúkú kan tó bad mọ́ ẹ lọ́wọ́. Wọ́n jọ máa ń fi wá ṣe àpèjúwe ara mi. But now look at it. Kò sí anybody tó ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa mọ́. Other way round ni. Mo ní kí n bá ẹ sọ pé kí ló fà á, kí ló tó ń hùwà burúkú yìí? Oh, there's change. Put a stop to it. Oh, me understand.
Ọmọlára, you know me right from childhood. You know I'm not like this. Mo pé mi ò kí ń ṣọmọ ọmọ kan tó yẹ pé ó kàn máa ṣe pérépéré or ọmọ tó máa ṣẹ̀ra no. Well, if I tell you I don't understand what is happening, you won't believe me. Mo ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, Ọmọlára. Tí bá ti ṣe rubbish tó báyìí, lójú mi máa wálẹ̀ ní máa ṣe wá mọ̀ pé yes, nǹkan tí mo ṣe ò dáa.
I don't know. Omolara, I need help. I'm sick and tired of all this life.
It's okay, it's okay. Calm down, babe. Calm down.
I'm sick.
Calm down, calm down. Ilé tó sọ pé o understand nǹkan tó ń ṣe.
Don't.
There is more to it. Definitely nǹkan kan ti wrong somewhere. No worry, mi ò ní fẹ́ ká dá ká máa wá dúró. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣoṣo. But mo mọ̀ nǹkan tó ń ṣe.
Don't.
And you're about crying.
Àyè sílẹ̀ lábọ̀ wá o.
Definitely nǹkan kan ti wrong somewhere. Don't worry, everything will be fine. Ṣó ti gbọ́?
Gbèsè yóò bá gbogbo o.
Kò gbé call mi látìgbà tí mo ti ń pè. Kò sí bí mi ṣe pè tó, kò gbé call mi.
Díà, kò lè gbé kọ́ ẹ̀. Yá, wàá bẹ̀rẹ̀ pé Kennedy.
Kí nìdí?
Ó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Kò ní fẹ́ gbé kọ́lẹ̀, kò ní gbé.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Má dẹ̀ expect pé máa gbé rẹ̀, máa wá síbẹ̀ pé òun wá take apology. Láíláí, she will never do that. Àwa la máa wá.
Síbo? Ibo ni mo fẹ́ wá sí?
Ṣé ó travel kò nílùú yìí ni? A máa wá kan ní. Àwa la máa wá kan tá a máa fà á mọ́ra padà. Ọmọ inú ní burú tí ká lè fẹ́ kùn pé kó pa jẹ o. Ó ti yẹ ẹ́ sìn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó máa ṣe ni pé gbogbo àwọn tó bá mọ̀ tán jọ súnmọ́ra wọn, wàá kàn gbé aago, wàá kàn pé wọn ní alágbájá báwọn ní kójọ́ mẹ́ta ṣàlàáfíà ni ọ̀rẹ́ ẹ̀kọ́ ṣẹ̀ tiẹ̀ ń gbúrò ara yín ṣá, nítorí mo bèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń jẹ́ òní ní òfin sáàkẹ́ ni ò bóyá ó ti yẹn sìn.
Bẹ́ẹ̀.
Èmi ò mú ọmọ kan pé ọmọ kan ọba kan lọ́dọ̀ tèmi o, ọ̀ kíní kan pé kíní kan stepfather kò sí tó jọ. Ọmọ tíyàwó mi bí ọmọ tèmi ni, torí mo ní ìlọ́pọ̀ ọmọ tèmi náà bá bí tó bá bá lé mi ọmọ ẹ̀ ló jẹ́.
Bẹ́ẹ̀.
Do you understand?
Bẹ́ẹ̀.
So tó bá di ní ọ̀la, torí àwọn àgbà ní olójú ní lajú sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀.
Bẹ́ẹ̀.
Kó lè kó burú tó láyé àní gbé fẹ́mi kókó pàjẹ́ o. Tó bá jáde ṣáà, Ọlọ́run kọ́ àwọn ṣe. Ọlọ́run kọ́ àwọn ṣe
Ọ̀dà, ẹ ṣé, mo dúpẹ́ sá. Ẹ ṣé gan-an.
Ọlọ́run gbàdúrà wa.
Mo dúpẹ́, àmín.
Iṣu tẹ̀sán kan ṣe jáde.
Máa lọ wọ́n sí.
Àìlọ́wọ̀ ebi ń pa ẹ̀mí o. Ó bá dẹ̀ lọ tí ó bá ti dọ́gbọ́n bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí kan máa fọ́ pẹ́ lára.
Ah, oh.
Kí ni? Òkú papọ̀ mọ́yàwó. Òkú ń retẹ́, ìyàwó ń lọ́lé ọkọ ni. Òótọ́ ìnà.
Mo ti gbọ́.
Àbí ṣé tí ọmọ ló fẹ́ gbé lẹ́nu yìí rẹ́rẹ́rẹ́rẹ́ Ọlọ́run máa yanjú yẹn.
Mo ti gbọ́.
It's all right. Òkú ló tẹ́ ìyàwó ń lọ́lé ọkọ tiẹ̀ ni ó ti yẹ.
Kéré wàwà kéré wàwà kéré wàwà chọ́chọ́ kíchọ́. Ìbàjẹ́ ni. Wàwà kéré kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwà kéré wàwà kéré o. Ìbàjẹ́ ni. Wàwà kéré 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 wàwà o. Ìbàjẹ́ ni. Kéré wàwà kéré wàwà kéré wàwà. Ìbàjẹ́ ni. Take it up. Wàwà kéré wàwà kéré wàwà kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kéré wàwò kéré wàwò. Ìbàjẹ́ gidi. Wàwà kéré wàwà kéré. Ìbàjẹ́ ni. Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé o? Kí ló wà dé? Àmọ́ ṣé.
Ọmọlára ò notice nǹkan. Ó rí pé inú Bùsáyọ̀ kàn ń dùn ẹni ọ̀lẹ́jọ́ mẹ́ta yìí.
Èmi náà kúkú notice o, mi ò mọ nǹkan tó ń dùn nínú Bùsáyọ̀.
Bùsáyọ̀.
Ṣo lè ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa báyìí? Because ojú ẹ̀ kàn ń dán fresh ni. Sọ̀rọ̀.
Kò lè yé wa, jẹ́ kó yé wa. I'm not ready to talk. Talk you.
Sọ fún wa jọ̀ọ́.
Okay, fine. Oh yeah, guess.
Èmi ò lè guess o, ìwọ guess.
Credit alert. Ṣorí, tó bá tiẹ̀ jẹ́ pé credit alert ni, kò bá better. God, mo meet bọ̀bọ̀ kan online.
God. Mo nǹkan lè describe bọ̀bọ̀ yẹn. Though àti ìrora, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ meet ni. Tí ẹ bá rí bàbá yìí tó bá ní ọmọ tán, ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ní ọmọ náà pa ló ń jẹ́ bẹ́ẹ̀. This guy is cute. Kò sí lára ló wà ní outside country. But I'm in love. I'm Yes, love.
Love. I go love o.
Love. I go love too.
Ṣé àwa ni mo ọ̀gá ìnà nígbà la fẹ́ meet ẹ?
Soon.
Soon.
Yeah.
Wọ́n jọ irú nǹkan
How soon? How soon? How soon? How soon? Busayo, how soon? Kí ló ṣẹlẹ̀ ṣá? How soon? Kí ló dé? Èmi ò lè wait ni. I said I'm in love.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá kí ó kì í ga ọ̀run.
Ẹ̀yin kọ́ lẹ love o. Àbí o, ẹ̀mí Stella.
Fi picture ẹ̀ wá jẹ́ ká wo bóyá ẹni tó fún ẹni lóòótọ́.
Picture ti travel.
Ah, inú mi dùn fún ẹ gan ni o.
Thank you, baby.
Tó bá jẹ́ pé lóòótọ́ ẹni tó ń sọ yìí tó ò tí pàdé blind date ẹ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń jẹ́ kínú ẹ máa dùn báyìí, mo bẹ́ ẹ yọ̀ o.
Èmi náà bẹ́ẹ̀ yọ̀ o.
Nǹkan ayọ̀ leléyìí o, inú mi dùn fún ẹ o.
Ṣé o?
Ẹ àbí kí ló feel tó yín?
Ṣé o mọ̀ pé call for celebration?
Of course.
Let's go to club then. Yes.
Tó bá ti jó ní club
Yes, yes. Club, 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 club.
Mo yọ̀ǹda ẹ̀yin máa lọ club.
Club. Why now? Uh-uh.
Ibi ìbàlẹ̀ mi ti fẹ́ wọ́n sí kitchen kò dáná ká mú nǹkan náà.
Okay, then let's go to the mall. I thought that was All right.
Ẹ
Ìbéèrè ni ó.
Sister, ẹ fún mi ní cup náà. Mi ò like kí n máa gbégbò sẹ́nu náà.
Ah, ẹ jọ̀ọ́ mọ̀ I'm coming.
Mi ò use mọ́ kí wọ́n máa gbégbò sẹ́nu. Ó láwọn nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ gan tí wọ́n bá ń gbégbò sẹ́nu. Wọ́n máa padà fọ́gò mọ́yàn lórí last. Need cup. Kàn ń làágùn dànù ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
All right.
You need straw?
Yes. Then sorry, can you get say about me clean it?
Okay.
Àwa ṣe máa clean ẹ̀ fúnra wa tí o. I need that. Okay. Sister. Alpha, lásùn.
Àsùn ó kù díẹ̀.
Kan lè bàjẹ́. Ṣiṣẹ́ wọn burúkú burúkú. Ṣé ẹ ní àwọn ọmọ tó máa ń jókòó lórí ẹsẹ̀ èèyàn yẹn?
Ẹ ní sùúrù náà, wọ́n ń bọ̀, mo ṣáà ti sọ fún yín pé wọ́n ń bọ̀.
Okay, very good.
Hello, my dear Busayo. Sit down. Sit down. Busayo, this is Tommy T and tó ń bá ṣàtìrí o. Ṣé o mọ̀ pé Facebook account tó bá mi create yẹn?
Bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀ ti respond o.
Ẹ ó dá yín lóhùn.
Ó ti respond. Ó ti respond. Èmi kàn sí mo kàn sí báyìí, mo ní, "Hi babe, how are you?" Mo ní, "I'm fine." Ah, mo ní, "You are such a pretty girl." Mo ní, "Thank you." Mo ní, "How do I meet you?" Nǹkan tó kàn sọ ní we talk later. Jẹ́ kí mi ra màá bá fóònù báyẹn, a máa rí. A máa rí. Nǹkan láyé yìí tí ó ṣẹlẹ̀ tí ò ní solution ni. Kò sí tó látúnṣe. Mo sọ fún ẹ pé má ronú, ò ní ìdẹ. Tó bá ronú tí nǹkan mi bá ṣẹlẹ̀, ṣùgbọ́n tó fẹ́ mi problem. Ẹnì kankan wà ní problem lágbára Ọlọ́run. Ibi tó ti jẹ̀bi ọmọdé ìwọ fúnra rẹ̀ mọ̀. Torí kékeré kan wà láyé tí ò ní solution, irọ́ ni. Àtúnṣe wà fún gbogbo nǹkan. Ọlọ́run tó dá wa kò dá fún ìyà jẹ. Ọlọ́run ṣe nǹkan táwa ń fẹ́ fún wa. Àwa làwa ò tí ì ṣèfẹ́ Ọlọ́run bá tó. Ìwí tó jẹ́ ẹ̀bi tiẹ̀ nínú gbogbo ohun tó wà láàárín wọn pẹ̀lú ọmọ lágbára Ọlọ́run, Ọlọ́run máa fún wa rí.
Gbogbo ilé tó ń ṣe yẹn, mi lè sọ pé nǹkan báyìí ló fà á, because mo ò tí ì rí rẹ̀ nígbèsè ayé mi rí. Àwọn bàbá mi ò ọkọ ìyá ọmọ mi, wọ́n lè fall to that victim, not people like me. Kò ní ṣẹlẹ̀ sí mi láyé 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 tí máa fi wọlé Ọlọ́run ọba Ọlọ́run kò ní jẹ́ kí n rí. Kí ọkùnrin wà, even kó máa bá ọmọ ọ̀dọ̀ ní àṣepọ̀ gan, definitely ó lè bá ọmọ ẹ̀ ní àṣepọ̀. Àwọn ọkùnrin mi torí wọ́n ti yí. Wọ́n ní ọmọdọ̀ àwọn kí lọ́mọdọ̀, báwo lọ́mọdọ̀ ṣe fẹ́ wùn mí láyé mi? Kò lè wùn mí o. Àdẹ̀ní láburú lágbára Ọlọ́run bá a máa rí, a máa rí, máa ronú kankan, máa ro anything. Ìmọ̀ bó bá ṣe ń ronú ṣùgbọ́n kò jẹ́ fún mi problem yẹn. Mi ò lè fẹ́ ní any problem, okay? Just jẹ́ ká fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ Olódùmarè. Tó ṣe lẹ́yìn tó jó. So my dear, come on, let's go. Wọ́n lọ ṣe ṣé ọ̀sán fún abẹ́ ni? Ó ṣáà máa lórí dúró.
Mi rí i.
Ṣé bẹ́ẹ̀ kẹ́ ni?
Ẹ jẹ́ n bá gbé, jẹ́ n bá gbé. Ẹ jẹ́ lọ.
Ṣé o ti fún yín lówó? Pẹ̀lú ẹni?
400.
Gba ìwọ màmá rẹ̀.
Owó yẹn pọ̀ ju 400.
Gbàgbà.
Ṣé wọ́n máa tẹ́lẹ̀?
Má bí mi.
Ó ti yà ó yà wèrè bọ̀. Kí ni mo ṣe nígbà tí mo lọ sọ fún mo dẹ̀ sọ fún ẹ? Mo dẹ̀ ní kó kí òun kó kí bọ abẹ́rẹ́. Ṣé ó kí bọ̀?
Ọ̀gá kì í ṣe tèmi náà. N ò ríran tí bọ̀ ni.
Látọdún 15 tó ti wà níbi iṣẹ́ yìí. Àwọn tó dúró yìí, ìbí ní gbogbo wọn bá ẹ. Ó dẹ̀ fẹ́ ṣe freedom.
Máa ṣe lágbára lọ.
Ó yá, jẹ́ kí n sọ̀kọ̀ fún ẹ. Látẹ̀lé wá ṣe freedom lé. Báwo ló ṣe máa kí òun bọ abẹ́rẹ́?
Ọ̀gá, bí bá ti ṣe freedom gbàrà báyìí, tọ́lẹ́ ohun ti ṣe tí mo ti ní ṣọ́ọ̀bù tèmi, wọn ò ní gba iṣẹ́ tí ń ṣe lọ́sàn-án, alẹ́ ní mo fi gbogbo iṣẹ́ sí.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti ó ti yá wèrè, ó ti yá wèrè, ó ti yá wèrè, ó wèrè jáde àti.
Mo yí
Ẹ kú iṣẹ́ ń bí o.
Ọ̀rẹ́.
Ẹ káwọ̀ sà.
Báwo ni? Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ni, ọ̀gá.
Báwo ni? Ṣé wàá pa? Bùsáyọ̀. Bùsáyọ̀, báwo ni kọ́?
Oya, greet daddy very well, greet daddy very well.
Good afternoon, sir.
How are you? How are you? God bless you. Yá dìde dìde. Ọlọ́run á wò. Ọ̀rẹ́ mi, báwo ni?
Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ ṣe ọjọ́ sí.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́.
Ó ṣe gan ni. Ìrànlọ́wọ́ ni mo bá wà. Mo fẹ́ kó bá mi ṣe nǹkan.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọmọ yìí ni.
Bùsáyọ̀.
Ó dẹ̀ mọ̀ pé bó ṣe wà yẹn, ojú kan tí mo ní nìyẹn. Tí mi ò dẹ̀ fi ṣe eré rárá rárá rárá. Now, pé gbogbo nǹkan tí Ọlọ́run fi sí mi lọ́wọ́, gbogbo agbára tọ́lọ́run fún mi, òun ni mo fi ń gbìyànjú kóun náà lè jíyàn láyé.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa jẹ́yàn lágbára Ọlọ́run.
Àmín. Mi dẹ̀ wá fẹ́ kó di ọmọ yamayama. Ó ti yẹ ń sìn. Ó dẹ̀ mọ orúlé tí mò ń gbé.
Ok, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mọ irúṣẹ́ tèmi náà ń ṣe.
Gbóró ló wà.
Tí n bá ti lọ láàárọ̀.
Ó dalẹ́.
Ó dalẹ́. And sound education ni mo dẹ̀ ń fọmọ yìí.
I know.
This is the only child tí mo ní. This is the only investment tí mo ní láyé mi tí mo dẹ̀ lè afford láti risk life ẹ̀. Ó dẹ̀ mú àdúgbò tí mò ń gbé, àwọn yamayama. So mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá ti lọ school, tó bá ti ń bọ̀, mo fẹ́ kó máa dé sí ọ̀dọ̀ ẹ̀ ń bí báyìí. Ẹ̀ǹpọ̀ òru lèmi máa ń dé tẹ́lẹ̀, máa try and see pé okay o, kí n máa tètè dé láti ibi iṣẹ́ kí wọ́n tó close.
Pàdé mi.
So tẹ́mi bá ti dé, màá wá mú.
Màá gbọ́ ọ̀rẹ́ mi, kò ní kó bẹ̀ mí, kò ní kó bẹ̀ mí. Gbogbo àwọn ara nǹkan tí divorce tó máa ń kọ́ sí nílé, ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run á dùn ẹ̀ náà. Ọmọ mi lọmọ yìí, ọmọ ẹ ọmọ mi náà ni. Gbogbo lèmi wà, olúmọ lèmi, mi ò kú òǹbí kan. Tó bá ti ń dé láti school kó máa bọ̀ bí. Ṣé jíjẹ mímu tí wọ́n bá dẹ̀ ti close kó wá mu, ó kéré gan. Má worry, má worry pàdé, má worry pàdé, má worry, má worry. Bùsáyọ̀, ẹ̀ àwọn oníṣọ́ọ̀bù lọ. Wọnú ṣọ́ọ̀bù. Òyìnbó ó yá yá kó wá lọ ra rice fọmọ yẹn. Ṣùgbọ́n tó bá dẹ̀ ti ń bọ̀, tó bá ti ń bọ̀ kó wá pick ẹ̀.
Busayo, make sure you behave yourself, okay?
Ah, no, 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 ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni.
Ó ṣe gan.
Okay, pàdé mi.
Ó ṣe gan.
Okay.
Thank you. Eh.
Okay. Wá lọ ra
Ìbàjẹ́.
Hello.
Ìwọ ni mo sọ fún mi tó wà lọ́rọ́ oúnjẹ kó máa bọ̀ lókè.
Kéré wàwà kéré wàwà kéré wàwà chọ́chọ́ kíjọ ìbàjẹ́ ni.
Ọmọ Kasim, báwo lọ́mọ ṣe ń ya wèrè lójoojúmọ́ báyìí? Ẹ̀ẹ́dẹ̀ ń wọ báyìí.
Wàwà kéré kéré wàwà kéré ìbàjẹ́ ni.
Bùsáyọ̀, Bùsáyọ̀, kí ló ń ṣe ẹ́? Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Ó mọ̀ pé oṣù ọmọdé mọ́. Gbogbo bí mo ṣe máa ń bẹ́ẹ̀ ṣeré tí mo sọ pé ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi. Lórí kó ló ń ṣeré. Bùsáyọ̀, díjú díjú. Ta ló rí? Òun rí nǹkan kan. Bí ẹni tó kú bó ṣe máa ń rí nìyẹn o. Ẹni tó wá kú máa díjú kò ní rí èèyàn kankan. Ọjọ́ tó bá ti sọ nǹkan tá a ṣe rí fún àwọn kan tàbí bàbá ẹ̀ tàbí màmá ẹ̀, wọ́n á kọ́ mi. Wọ́n á kọ́ mi. Gbọ́ gbogbo nǹkan tó ń sọ fún mi. Wọ́n gbọ́dọ̀ sọ ẹni tí gbọ́kọ̀ tí mo sọ fún ẹ.
Ọmọ o,
Wọ́n á kọ́ mi.
ọ̀pọ̀ ló ń wá tí kò rí o.
Ṣé o jẹ́ serious? Fried rice nǹkan.
Ẹ sórí tán,
O gbọ́dọ̀ sọ kankan. Gbọ́, o gbọ́dọ̀ sọ kankan.
ẹ ti síra yín o.
Ó ń ṣe kí o gbọ́ rí ṣùgbọ́n ó sọ̀rọ̀ ẹ̀dọ́mọdé ni.
Allah, Allahu Akbar, Allahu Akbar. Irú àwọn ẹ̀dá wo lélẹ́yìn náà wọ̀ lọ?
Ah, bàbá Kẹ́mi, kí ni mo wojú ẹ̀ mo fẹ́ mú dání o. Mo gbìyànjú ẹ̀.
That's all right. That's all right, that's all right. It's okay. Allahu Akbar. Allahu Akbar.
Allahu jalla jalaluhu, Allahu jalla jalaluhu, Allahu jalla jalaluhu, Allahu jalla jalaluhu.
Allah. Allah.
Allahu Akbar.
Ìyá wa, ṣe rí ẹdún gbólóhùn kan nísìnyẹn ní ẹ̀ bá ti bí ọmọ yìí níjọ́ yẹn. Nígbà tẹ́mi yín ṣe sọ fún yín pé kẹ́ ẹ gbé, ẹ̀ bá ti gbé. Kò bá má jẹ́sìn tí nǹkan ti dáa kí wọ́n sọ pé nǹkan bàjẹ́. Àwọn Yorùbá ní àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀. Ẹ bá má fọmọ yín lẹ̀ fọkùnrin. Ọkùnrin tẹ fọmọ yín lẹ̀ fún, tẹ́yìn ti rò pé bóyá tẹ bá lọ tẹ bá dé ẹ bá ọmọ yẹn bó ṣe wù yín kẹ́ ṣe bá, àmọ́ Ọlọ́run bá ní irọ́. Ìyá wa, tó bá ṣe wípé ọmọ yìí ti dàgbà kẹ́ tó filẹ̀ nígbà tẹ filẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò bá má ṣẹlẹ̀. Àmọ́ ọmọ tẹ filẹ̀, ṣẹ́yìn mọ̀ wípé ẹni tẹ fọmọ lẹ̀ fún òun náà tún fọmọ yín lẹ̀ fẹ́ lòmíì. Ibẹ̀ lọmọ yìí ti bẹ̀rẹ̀ sí ní rìn kiri. Tó bá ṣe léyìí, á ṣe tọ̀hún, á ṣe léyìí tí ò fi lójú tì, tó fi ń ṣe gbogbo nǹkan tó wù káàkiri. Ìwọ̀nba la máa bọ́mọ yìí wí, àmọ́ èyí tó ń pọ̀ jù ọwọ́ ìyá ẹ̀ ló ti wá. Ọlọ́run bá sọ, ó ní tó bá dijọ́ gbèdà lè kíyà mọ̀, gìgìrísà àwọn òbí wa méjèèjì làlè kíyà ọmọ wa wà. Ẹ dákun, tọmọ yìí bá ṣe bẹ́ẹ̀ tí ò rí ìyá ẹ̀ mọ́ lénìí, àbí tí ìyá ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tí ò rọ́mọ ẹ lénìí, tó bá ṣe bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, kí ni wọ́n fẹ́ bá Ọlọ́run ọba tó náà méjèèjì sọ? Aláàjì, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ máa ṣe o.
Ọlọ́run gbàdúrà wa sàn.
Nítorí ijọ́ tí ẹ wá síbí, tí ìyá ọmọ yóò bá sọ fún mi wípé ẹ̀yin kọ́ ni bàbá ẹ̀, wàláhì mi ò ní mọ̀, nítorí ìfẹ́ tí ẹ fi hàn sí ọmọ yìí. Ẹ ní iṣẹ́ tó pọ̀ láti ṣe lára ọmọ yìí. Nítorí ẹ̀ mo ṣe sọ wípé àfi kí ọmọ yìí kó wà lákàtà yín.
Ní agbára Ọlọ́run, kò sí wàhálà kan.
Ìyá wa, insha Allah.
Afa, kí ni nǹkan tí ó máa jẹ́ ṣíṣe from our end? Yàtọ̀ sí pé bá pé kí kó máa bọ̀ lọ́dọ̀ wa, kó wá máa gbé pẹ̀lú wa. Nítorí pé àwọn àgbàlagbà jẹ́ ká mọ̀ pé nǹkan tí ó dáa, ó fẹ́ àdúrà. Eléyìí tó kù díẹ̀ kí á tó fún àdúrà náà ló ń fẹ́.
Ohun tó bá jẹ́ ṣe.
Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ béèrè. Àmọ́ lálàkọ́kọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ nígbàgbọ́ wípé ayé kọ́ ló ń ṣe ọmọ yìí o.
Yes.
Bẹ́ẹ̀ lèèyàn kò lúgọ síbì kan tó ń tafa burúkú sí. Àmọ́ ẹ jẹ́ kó kọ́kọ́ fi ara ròyìn,
For sure.
kó rí ìfẹ́ òbí, ibi tó bá kù sí, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Mo try láti sọ fún mọ́sí mi. Mo try láti pọ̀ láti explain everything. Mo wọ́n ní time fún mi.
It's all right, my dear. That's okay. That's all right. That's all right, my dear. That's all right. Ìyẹn ti di àfìsẹ́yìn tí confusion nísìn.
Ọ̀pọ̀ ló ń wá tí kò rí o.
Ìwọ pẹ̀lú màmá ẹ ti di ọrùn àti iṣan
Ẹ torí tán, ẹ ti síra yín.
tí wọ́n súnmọ́ra wọn. Gbogbo nǹkan tí o bá fẹ́ àbí tí o lérò, I believe you can live with your mom. Tó bá fi ẹlẹ́nu láti sọ call me, rí mi, mi ò ń ṣe stepfather o. You see me as your father, okay? Bàbá mi ní gbogbo nǹkan tó bá mọ̀ tí o ẹ̀jọ̀ dad, mo fẹ́ rí jàre. Tí n bá ń kọ́ ni mo gbọ́dọ̀ fún any time, if it's just 2 or 3 minutes láti listen sí ẹ. Okay?
Alhaji, ó kù nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá ọmọ.
What's that?
Ìyá wa, pẹ̀lú ipò tí ẹ wà yìí, pẹ̀lú bọ́lọ́run bá ṣe ṣàánú yín àti ipò tí ẹ wà lọ́jọ́ ìní, ṣé kò ní jẹ́ nǹkan ìtìjú fún yín láti gba ọmọ yìí sọ́dọ̀ kí gbogbo aráyé lè mọ̀ pé ẹ̀yin lẹ bí?
Ọmọ mi ní ìsọ.
Àwọn àgbàlagbà kan sọ̀rọ̀ kan. Wọ́n ní nígbà tí ìyá Ajé wọn ló kú, wọ́n wá gbé ìyá Ajé, wọ́n gbé lọ sí oríta àbíkọ́ ní ibi tí wọ́n gbé wá yìí kò belong sí. Lọ́tọ̀ tìgbà tán gbé ìyá Ajé dé kò lè mọ́ lókun. Ṣé àwọn pé olókun kínní kan náà pé àgbà tó ní ibi tí mo dé ààyè mi gangan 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 ni mo dé. First Ọlọ́run, ẹ̀yin náà lẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Fún first Ọlọ́run tọmọdé máa kọ́kọ́ mọ̀ ní gbèsè ayé ní ìyá. Nígbà tó tó stage kan, ìyá ẹ̀ jẹ́ kó mọ̀ pé tí dáàdi ẹ bá mú ẹ. So ìyẹn pé bàbá ẹ̀ tún lágbára ju ẹ̀yin tẹ́ ẹ tún ṣoṣe yẹn sìn. So ìgbà tá a méjì tá a rúkú tó wá ń dàgbà làá méjì náà tó wá sọ pé wọ́n ẹnìkan tó wà tó tó superior ju àwa méjì tàbí ẹ̀yin lọ tí a ń pè ní Allah. So definitely anytime bá ti ó ti dandan pé ibi tó ń bọ̀ yóò ti ilé ìfọ̀kànbalẹ̀ ilé tiẹ̀ ló ń bọ̀. Ṣó ti yé yẹn fà?
Alhamdulillah. Ẹ jẹ́ ká ṣàdúrà pé kí wọ́n. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àbí dáadáa.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا.
Ọmọ ọmọ o, ọ̀pọ̀ ló ń wá tí kò rí o. Ẹ sórí tán, ẹ ti síra